Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú déédéé wòyí o, ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè. Lọ́tẹ̀ yìí, ẹ dákun torí Ọlọ́run, apology ni mo kọ́kọ́ bá wá. Bó tilẹ̀ jẹ́ pé mo sì máa sọ̀rọ̀ pàtàkì náà níwájú ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n apology ni mo kọ́kọ́ bá wá. Ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ foríjì mi lórí nǹkan tó ṣẹlẹ̀. Kíní tí mo fídíò tí mo upload last yẹn, nítorí lórí kí wọ́n rí wọn o, ẹ má bínú. Ẹ rí i pé táìtù rẹ̀ ní Sokoti sọ òtítọ́ ọ̀rọ̀ kíkorò fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pẹ̀lú ṣèjọba nílẹ̀ Nàìjíríà. Táìtù nìyẹn. Wọ́n wá ṣe mistake gbé fídíò kan tí mo lọ ṣe, tí mo lọ yà ní Ṣakí, ni wọ́n wá upload sí abẹ́ rẹ̀. Ah, ó dùn mí gan. Ọlọ́run Lédùmarè ń gbọ́, ǹbá tí mọ̀ rárá rárá. Ẹnìkan ló kàn sẹ́ndì mẹ́sẹ̀gì, mo kàn rí mẹ́sẹ̀gì ẹnìkan mo ṣe jí láàárọ̀ yìí pé kí má máa mú kí mi dání mọ́, pé kí yẹn ń dún, kí mọ́tò. Àmọ́ òpè à, ṣé màá máa fi kí mọ́tò ṣakọ pé mo ti ń lo mọ́tò ni, mo ti ń lo mọ́tò more than 40 years. Èwo wá ní ṣé mo ti ní mẹ́rin papọ̀ rí? So iṣẹ́ yọkan tí mo wá ń lò ní màá fi ṣe àkọsáwọn èèyàn ni. Ó ní mo wá ní kí n play ẹ̀ wò láàárọ̀ yìí, ni mo wá rí pé ọ̀tọ̀ ni ti bẹ́ẹ̀. Mo wá rí pé lóòótọ́ ni kí ìyẹn ń dún níbi tí mo ti interview ẹni yẹn níta níwájú nínú pálásì Ṣakí. So ìyẹn ló tètè ta mí lólobó pé à, ọ̀tọ̀ ni fídíò tí mo fẹ́ káwọn ọmọ yẹn upload, ọ̀tọ̀ lè tí wọ́n upload. Ó dùn mí gan, ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin, ẹ dákun torí Ọlọ́run, ẹ foríjì mí torí Ọlọ́run, ẹ má bínú. Ṣe rí ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́ o, ó ní tó ṣẹlẹ̀ ni o. Gbogbo yín náà lẹ mọ̀ ọ̀rọ̀ application wèrè báńkì jàgbàlódé wèrè kan táwọn èèyàn ń ṣe bísínẹ́sì pẹ̀lú ẹ̀sìn tó sì ẹ̀forí sánpọ́n. Mo láyọ̀ láti sọ fún yín, ayọ̀ ni lórí ọ̀padà jásáró náà ni. Mo láyọ̀ láti sọ fún yín wípé èmi náà wà níbẹ̀, àjọ forí sánpọ́n ni, torí I have a lot of money bẹ́ẹ̀. Kíní yẹn tí mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ ló kó bá mi tí mi ò fi lè mójútó gbogbo tó yẹ kí n mójútó. Inú àwọn ọ̀tá mi ó máa dùn sí pé ẹ Ọlọ́run mọ̀. Ní tí mo fẹ́ fi dáwọn èèyàn lójú pé mi ì ń ta tẹ́tẹ́, mi ì bá wọn ta, mi ì tarí, mi ì sì ní bá wọn ta tẹ́tẹ́. Ó yẹ kẹ́ ẹ mọ̀ ìyàtọ̀ tó wà láàrin pé a san owó láti máa bá wa fi ṣòwò kó máa gbèrú sí i, àti pé èèyàn lọ fowó ta tẹ́tẹ́. Ó kàn jẹ́ pé àwa ọmọ Nàìjíríà a kì í sábà ro past, a rántí past. Kò yẹ kírú èmi náà fall to that victim.
Torí wípé nígbà ayé mo gbé mo kú mo dáràn, ṣé ẹ mọ tí wọ́n ń pè ní mo gbé mo kú mo dáràn, MMM? Nígbà tí MMM forí sánpọ́njọ́ sí ọdún, mi ò blame àwọn èèyàn, nítorí pé mo mọ̀ pé kì í ṣe pé wọ́n ta tẹ́tẹ́, owó wọn náà fi ṣòwò ńbẹ̀. Mi ò blame wọn. So ìwọ tó bá blame mi, mọ ibi tó máa blame mi gbà lọ. Mo ní owó kékeré lọ́wọ́, mo dẹ̀ feel wípé òkè tí n bá náà, tí n bá fi invest síbí, yóò di ní ńlá. Kí ló burú mbẹ̀? Ṣé báwọn èèyàn kan ni wọ́n ń gbé ìyá wọn tán lọ fi ṣògùn owó, àbáwọn kankan ni wọ́n ń gbé bàbá wọn lọ ṣògùn owó? Táwọn ọ̀bọ̀ wá ronú gbogbo rádaràda yẹn, tá a ronú pé ká fowó ọwọ́ ara wa ṣòfò, òfin ẹni ìṣẹ̀lòmíì tó ṣẹlẹ̀ yẹn, mo mọ̀ pé Ọlọ́run ó ràn ìrànlọ́wọ́, Ọlọ́run ó gbé ìrànlọ́wọ́ dìde. Ah, ok, àwọn èèyàn tí mi ò mọ̀ rí, tí mi ò mọ̀, mẹ́yẹ tó sun mí, mi ò mẹ́yẹ tó sun wọ́n, táwọn ti ń fún mi lówó láti ọdún yìí, sáwọn nánà dànù nìyẹn. So bí irú nǹkan báyìí bá wá ṣẹlẹ̀ sí mi náà nílùú àsìkò yìí, só yẹ kí n gbàgbé Ọlọ́run ni? Só yẹ kí n gbàgbé pé àwọn èèyàn kan náà tí wọ́n ti ń tí àwọn yẹn náà wọ́n ń nanú owó wọn síta ni, tí kì í ṣe pé wọ́n fi ń ṣòwò? Tí àwọn yẹn ọ̀bá sì tọkàn wọn ò bàjẹ́ tán sì ná fún mi dọ́là. So bí n bá wá lùsì owó kan tó yẹ kí n fẹ́ kú. So ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín ní ojú òní tì yín. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ foríjì mi lórí àṣìṣe yẹn. Lẹ́yìn fídíò tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, màá lo fídíò ẹnìkan tí mo ti record, tí ó jẹ́ ẹni tó ń ṣe tó máa ń yí ọwọ́ padà lórí tí ń jẹ́ àìsàn ara. Mo ti record wọn, òun ló yẹ kí n upload lénìí nígbà tí mo bá ti upload ti bí yẹn tán. Ṣùgbọ́n nítorí pé mistake tó wáyé yẹn, tí n bá tètè correct mistake yẹn, ó lè kó bá channel mi. Mi ò lè fẹ́ kírú ẹ̀ wáyé. Ó ní mo ṣe súré wá ṣe eléyìí pé kí n tiẹ̀ fi bẹ àwọn èèyàn kọ́ mọ́ bínú pé èwo ni apálapá sọ ẹsẹ̀ Jákọ́bù, kí la gbé, kí la jù, kí ni Sokoti lòun fẹ́ sọ, kí ló ń bá wa sọ, kí ló kan àwọn ará Ṣakí pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? So ẹ dákun èèyàn, torí Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ foríjì mi, ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run. Irú ẹ̀ ò ní wáyé mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi yẹn, shock ẹ̀ ni ò jẹ́ kí n lè bá wọn monitor ìgbà tí wọ́n upload kìíní yẹn tí wọ́n fi ṣe mistake. Àti pé ìgbà tí wọ́n upload ẹ̀ tán náà, mo máa ń play ẹ̀ wò díẹ̀. So gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi yẹn, ìrònú gbogbo ohun tó ṣẹlẹ̀ sí mi ò jẹ́ kí n lè ṣe kankan bẹ́ẹ̀. So ló fi wá já sí àṣìṣe yẹn. Ẹ dákun, àforíjì mi, ojú òní tì yín. Ọlọ́run Olódùmarè á bá mi ṣe àforíjì fún gbogbo yín. So ẹ jẹ́ kí n kàn rọra sọ̀rọ̀ díẹ̀ ní after ilé, after apology. Àwọn ọmọ Yorùbá, ẹ dákun, tí a bá ń jẹ èkuru ọ̀tẹ̀ kó tán, ẹ má jẹ́ ká tó bá wọn gbọ́n owó ẹ̀ sínú àwo. Àti Aláàfin àti Ọọ̀ni, bàbá Yorùbá làwọn méjèèjì. Ibi méjèèjì ò dẹ̀ ṣe ibi tá a lè fi ẹnu àtẹ́ sọ̀rọ̀ sí, pàápàá jùlọ ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá, ṣe ibi tá a lè fi ẹnu àtẹ́ sọ̀rọ̀ sí. Ṣé rí, tí nǹkan kan bá ṣẹlẹ̀, Ọlọ́run fẹ́ fi nǹkan yẹn hàn yàn. N tó wáyé yẹn, ọ̀rọ̀ man tí èmi pẹ̀lú ẹ̀jọ̀ ní gbólóhùn aṣọ, man tó pè mí jọ́ sí tẹ́rí tí mo interview tí mo gbé sórí kìnní yẹn, àwọn tó pè mí jù, kí n sọ pé 99.9 àwọn tó pè mí, ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Mo wá rí i pé ah, Ọlọ́run mọ̀ sí ọlọ́gbọ́n sí ìlú yẹn o. Àwọn ọlọ́gbọ́n wà ìyìn rí ẹyọ ẹnìkan tó blame mi lórí ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ èmi náà sì bínú sọ̀rọ̀, ṣùgbọ́n ìyìn rí ẹyọ ẹnìkan tó wá jáde tó tàbí tó pè mí Tàbí tó send message tó fi sọ̀rọ̀ tí ò dáa, mi ò rí. Ó túmọ̀ sí wípé èèyàn tó reasonable pọ̀ rẹpẹtẹ lọ́yọ̀ọ́. A dẹ̀ lè má rí èpò láàrin àwọn àlìkámà. Bó ṣe wà lọ́yọ̀ọ́ yẹn, bẹ́ẹ̀ ni ó wà nìbàdàn, bẹ́ẹ̀ náà ni ó wà ní Ifẹ̀, bẹ́ẹ̀ ni ó wà ní Ifẹ̀. So kíní yẹn wá jẹ́ kí n rí wípé ah, sábà kan ti ní wà wọ́n máa wà offended nígbà tí mo ṣe tán. Wọ́n mú wá rí pé gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n á pè mí, lágbájá lórúkọ mi, ọmọ Ọ̀yọ́ ni mí, wọ́n wá sọ nǹkan fẹ́ sọ. Wọ́n wá rí pé gbogbo wọn pátápátá ni wọ́n reason, wọ́n reason. Mo dẹ̀ mọ̀ pé báwọn yẹn ṣe reason yẹn, bẹ́ẹ̀ ni wọ́n ó reason ní palace bàbá wa Aláàfin, torí kó ibẹ̀ yẹn, bàbá yẹn, bàbá wa Aláàfin tuntun tó ṣẹ̀jẹ̀, àwọn yẹn sọ̀rọ̀ wọn fún mi gan-an, ó rẹpẹtẹ o. Ara àwọn èèyàn tó sọ̀rọ̀ wọn fún mi tí mi ò lè doubt láyé òní bàbá wa Olúgbọ́n. Tí bàbá wa Olúgbọ́n fi qualify bàbá yẹn fún mi, torí wọ́n close there, ó lágbára. Ó fi hàn mí wípé wọn kì í sọba onígbéraga. Tàbá dẹ̀ wo gbogbo tó ṣẹlẹ̀ yìí náà, ẹnu kábíyèsí kankan náà méjèèjì kan láti gbọ́. Àwa agbọ̀ràndùn yìí náà la ṣe gbogbo ẹ̀. Àwa agbọ̀ràndùn náà ni gbogbo aláṣìmọ́rú yẹn tí bàbá wa Ọọ̀ni Ìrìṣà jẹ́. Ẹ wo ègún tó ti wà nílẹ̀, ègún ìjà tí ń bẹ láàrin Ifẹ̀ àti Ọ̀yọ́ tipẹ́tipẹ́tipẹ́, tí kábíyèsí bàbá wa yìí, bàbá wa Ọọ̀ni yìí, mi fẹ́ máa dárúkọ kálukú, bàbá wa Ọọ̀ni yìí, bàbá tó bá sọ pé bàbá wa Ọọ̀ni, ẹ máa president Ọọ̀ni, bá sọ pé bàbá wa Aláàfin, ẹ máa president Aláàfin. Tí bàbá wa Ọọ̀ni yìí ṣe pa gbogbo tí ń ṣẹlẹ̀ mọ́ra, tí ò jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ sóhun létí, tó sì gbéra, bàbá wa Ọọ̀ni gbéra, ó di Ilé Ifẹ̀, wọ́n lọ kí wọn bàbá wa tó wàjà yẹn. Ṣe rí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbé ọ̀pọ̀lọpọ̀ picture ìjọ yẹn jáde lórí ọ̀rọ̀ tó ń já ràìnràìn lẹ̀ yìí? Ẹ̀yin ẹ wo bàbá yẹn, ẹ wo bí wọ́n ṣe kí bàbá wa, ẹ wo bí bàbá wa Aláàfin ṣe kí wọn, ẹ wo bí bàbá Aláàfin ṣe kí wọn, tó túmọ̀ sí pé ká ní ẹ̀mí bàbá wa Aláàfin yẹn gùn díẹ̀ sí, bóyá bíi 5-10 years more sásìkò tí wọ́n wàjà yẹn, Ọlọ́run ló mọ ibi tí ìrẹ́pọ̀ yẹn ò bá padà ti dé. Ṣùgbọ́n báwọn ṣe ń wá ìrẹ́pọ̀, báwọn ọba yẹn ṣe ń wá ìrẹ́pọ̀, àwọn ọmọ àlè wo ni wọ́n máa sọ ìtànkìtàn? Ìtàn tá a bá ti rí wípé ìtàn yìí yóò tabara alé, yóò tabara oko, must we say it? Must we say it? I need láti sọ. Now, ṣe rí àwọn òtítọ́ ọ̀rọ̀ kan wà tó yẹ ká bó lójú fúnra wa tí àṣìṣe yẹn ò fi ní continue máa lọ. Ṣe mọ̀ pé Yorùbá sọ pé tẹ́lẹ́jọ́ bá mọ ẹjọ́ ẹ̀ lẹ́bi, kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Gbogbo àwa tá a bá jẹ̀bi lórí ọ̀rọ̀ ìjà tí ń bẹ láàrin Ifẹ̀ àtọ̀yọ́ yìí, ẹ jẹ́ ká mọ ẹ̀bi wa lẹ́bi. Mo ní mi ò fẹ́ máa dárúkọ, ṣùgbọ́n bàbá wa kan wà, bàbá wa Aláàfin kan wà tí wọ́n fi orí ìtẹ́ sílẹ̀ ní Ọ̀yọ́, tí wọ́n sì lọ jọba ní Ifẹ̀. Látijọ́ aláyé ti dáyé, nǹkan kékeré lèèyàn máa ń fi lẹ̀ gbani ńlá mú lójú mi. Pé ok, mo fẹ́ irú ìgbàdé táwa lù lórí àwọn olórí burúkú tí wọ́n kó wa lọ yìí, irú ìgbàdé yẹn, ṣe mọ̀ pé a fẹ́ fowó kékeré ṣòwò kó lè di ńlá ni. So látijọ́ aláyé ti dáyé, nǹkan kékeré lèèyàn máa fi ń wá ní ńlá. Èèyàn ní ní ńlá lọ́wọ́ kó wá fẹ́ lùsì ní ńlá yẹn láti wá kékeré, kò possible. Ó túmọ̀ sí wípé Bàbá wa Aláàfin mọ rírì ìjọba ní Ifẹ̀, ìjẹ ọba ní Ifẹ̀. So àwọn àgbààgbà àtijọ́ yẹn, àwọn rí ọ̀la, Ọlọ́run fọ̀la àwọn jà wá. Àwa àná tá a ti lò kọjá gan, àkìrántí tó ṣẹlẹ̀ lánàá mọ́, ká tó wá sọ̀rọ̀ ọ̀la tá a tiẹ̀ tí mọ̀ tí ó ṣẹlẹ̀. Àwọn bàbá wa yẹn, àwọn máa ń rí ọjọ́ ọ̀la. Tírú ẹ̀ ò bá ṣẹlẹ̀, àní lè fi pìtàn lénìí pé ah, bàbá kúrò ní ààfin wọn lọ́yọ̀ọ́ náà, táwọn àjọba ní Ifẹ̀. Ẹ wo orú cordiality yẹn. Ńbò la wá sọ cordiality yẹn sí tá a fi fẹ́ máa pìtàkìtàn? Ẹnìkan sọ̀rọ̀ kan, ó ní wọ́n máa voice àwọn, mo tẹ̀lé change voice wọn bọ́, wọ́n làwọn fẹ́ kí n lo ọ̀rọ̀ yẹn. Ó ní mo fi fẹ́ fẹnu bà díẹ̀ torí èmi gangan ò rí nǹkan yẹn, ṣùgbọ́n wọ́n ní táwọn bá padà rí, àwọn á send ẹ̀ sí mi, a máa padà fi hàn. Wọ́n ní àwọn kan ń jà sí ọ̀rọ̀ adé ní Ìjẹ̀bú. Wọ́n dárúkọ wọn, mi tó fẹ́ dárúkọ àwọn ìlú yẹn náà. Wọ́n ní ẹnìkan, wọ́n ní wọ́n fi pìtàn bẹ́ẹ̀ pé ẹnìkan wá, wọ́n wá kó ẹjọ́ yẹn wá sọ́dọ̀ bàbá wa Aláàfin. Wọ́n ní bàbá wa Aláàfin wá sọ wípé tó bá jẹ́ tadé ni, Ifẹ̀ lẹ máa lọ. Wọ́n nínú ọ̀rọ̀ yẹn náà, wọ́n ní wọ́n tún sọ wípé nígbà tí bàbá wa Ọọ̀ni fẹ́ jáde ní Ifẹ̀, torí àwọn bàbá wa Ọọ̀ni kì í jáde rárá. Lóòótọ́, a mọ̀ pé ayé ti change, wọn lè kì mọ́ bẹ́ẹ̀ yẹn this time around, ṣùgbọ́n àwọn náà gbọ́dọ̀ ṣe sọ ibi tí wọ́n gbọ́dọ̀ máa lọ ni. Èyí tí kúrò ní ayé kéèyàn dé kì mójú kan, ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀, àwọn náà máa gbọ́dọ̀ máa ṣe sọ. Wọ́n ní nígbà tí bàbá wa Ọọ̀ni ń jáde, wọ́n ní wọ́n òkúta yẹn sọ, wọ́n dárúkọ òkúta yẹn fún mi. Wọ́n sáà sọ bíi pé àwọn rí tí ẹnìkan ṣe báyìí lórí íńtánẹ́ẹ̀tì, lórí íńtánẹ́ẹ̀tì náà lọ wà. Èmi mo ní kán bá bí wa, wọn láwọn ò tí ì rí. So wọ́n ní nígbà tí bàbá wa Ọọ̀ni fẹ́ kúrò ní palace láti lọ sí bóyá Ìjẹ̀bú yẹn or something like that, wọ́n ní Aláàfin sọ, wọ́n ní bàbá wa Aláàfin sọ wípé kí gbogbo ọba kúrò ní palace wọn, Aláàfin tí Ọọ̀ni ó fi dé. Ẹ dákun, tó bá jẹ́ pé ìtàn yẹn bá ṣe sọ yẹn, tó bá jẹ́ òótọ́ ni, kí ló tún rú wa lójú? Kí ló ń rú wa lójú? Ṣé rí àwọn òtítọ́ kan ní a need láti mọ àwọn òtítọ́ kan, a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó pa kan lára. Tó bá jẹ́ pé ìwọ náà gbà pé tí ìrẹ́pọ̀ bá bá Ifẹ̀ àti Ọ̀yọ́, tó mọ̀ pé oríire wọ ilẹ̀ Yorùbá, tó ti mọ̀ pé tóríire bá wọ ilẹ̀ Yorùbá, tó mọ̀ pé yóò kàn ọkàn rẹ, ìwọ náà sọ̀rọ̀ rẹ̀, hùwà rẹ̀, ẹ pìtàn rẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ rẹ̀, ẹ jẹ́ ká hùwà rẹ̀, ẹ jẹ́ ká pìtàn rẹ̀. Otherwise, nígbà tá a fi bà nǹkan jẹ́ lórí lójú mi. Ṣé rí, tí a bá rí ìtàn, a mọ̀ pé ah, ìtàn lè dá wàhálà lẹ̀ o, ó lè mú àwọn ìran ilé ìbínú tàbí ó lè mú ilé ìbínú. Ẹ jẹ́ ká sá fún ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká sá fún un. Ẹ wo láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn àbí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, àwọn common enemy tá a ní gangan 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 tí wọ́n ń jiyàn gbé, tẹ́ ń jiyàn pa, tí wọ́n ń jókòó plan bọ́n wọn ṣe máa rìnrìn àjò, àwọn ń plan tí wọ́n lọ, wọ́n dẹ̀ execute iṣẹ́ ọwọ́ wọn, àwọn Fúlàní. Àwa ti gbàgbé yẹn. Ó dàbí ọ̀rọ̀ orílẹ̀-èdè, ọ̀rọ̀ Nàìjíríà. Tí Nàìjíríà bá ti ṣe nǹkan kan, tí Nàìjíríà bá ti ṣe nǹkan kan tí wọ́n rí pé àwọn èèyàn fẹ́ máa bú ìjọba, àkàndéédé gbọ́ rumours yẹn ni pé match ta lose ń jẹta, wọ́n ní wọ́n ti gbé lọ sí FIFA, wọ́n ní FIFA ti sọ wípé wọ́n ní FIFA ti fún wa ní 3 point yẹn padà against ẹ̀ ń tọ́nà wá toró sòjóró.
Gbogbo Nàìjíríà ó dà. Gbogbo ń tá a bá gbé dání báyìí àti gbé dálẹ̀, ọ̀rọ̀ bọ́ọ̀lù yẹn láti máa sọ̀rọ̀. Ah, ah. Ẹ má jẹ́ kó wá bo sense of reasoning wa mọ́lẹ̀. Ẹ má jẹ́ kó bo sense of reasoning wa mọ́lẹ̀. Bàbá wa Ọọ̀ni, bàbá wa Aláàfin, tẹ́ ẹ bá listen.